àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Láyé lọ́run, Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tani bá máa fi jó yìn, tani bá máa fi jó gbéga, tani bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Oyege yege Olúọ̀run o, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámọ́ rírì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn tó? Oyege yege Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámọ́ rírì rẹ̀ o. Báwo ni ìbá ṣe dùn tó? Oyege yege bàbá rere, àtọ́bàjáyé o, aláàánú jùlọ, gbogbo àgbáyé ìbámọ́ rírì rẹ̀ o. Báwo ni ìbá ṣe ní ìtò? Oyege yege Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀ o. Báwo ni ìbá ṣe dùn tó? Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Jésù alágbádá ńlá o tó ṣẹ̀rù bá ti lọ. Jésù Olúwa, ìwọ lálágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Alágbádá ńlá tó ṣẹ̀rù bá ti lọ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa.
Èmi yìn ọ́ lógo Jésù Olúwa wa o. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Báàbò rẹ lórí mi nígbà tí mo sùn o. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Ìwọ ló jí mi láyọ̀ pẹ̀lú agbára rẹ. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Fún àlàáfíà pípé o tí wọ́n fi fún mi bàbá. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Fọ́ọ̀rì rẹ lórí ayé mi lójoojúmọ́. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Èmi yìn ọ́ lógo Jésù alágbára o. Mo yìn ọ́ lógo Jésù Olúwa wa. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún sẹ́yànú rẹ̀ tí ó ti fi hàn. Ọwọ́ apẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òfìsẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò múra. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún sẹ́yànú rẹ̀ tí ó ti fi hàn. Ọwọ́ apẹ́ láwọn èrò dídán lọ́nà. Òfìsẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò múra. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin bàbá mi lógo, òun ni Ọlọ́run. Ẹ̀yin Jésù lógo, òun ni Ọlọ́run. Ẹ̀yin Jèhófà Jírè lógo, òun ni Ọlọ́run. Ẹ̀yin èmi ni má bẹ̀rù, òun ni Ọlọ́run. Ẹ̀yin asọ̀mọ́ àṣẹ o, òun ni Ọlọ́run. Yìn fún sẹ́yànú rẹ̀ tí ó sì fi hàn. Ọwọ́ apẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òfìsẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dúró múra. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ìbùkún f'Olúwa ọkàn mi. Olúwa ọkàn mi. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀, àyìn Olúwa lógo. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ọba tọ́pẹ́ ìyìn rẹ̀. Ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀, àyìn Olúwa lógo. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀, káyìn Jésù lógo. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ọba tọ́pẹ́ ìyìn yẹ. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Ẹ yọ̀ ká yìn Jésù lógo. Ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ yọ̀ ká yìn Jésù lógo. Ẹ̀yìn rẹ̀ o, ìwọ ni o, kò tún sọ́lọ́run mìíràn mọ́ láyé lọ́run, kò tún sólùgbàlà mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà kan mọ́ o, lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ ni Ọlọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀, kò tún sólùgbàlà kan mọ́ o, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀, kò tún sólùgbàlà kan mọ́ o, ìwọ ni. Lẹ́yìn rẹ̀ o, bàbá, ìwọ ni Ọlọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà kan mọ́ o, lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ lálágbára o, kò tún sálágbára kan mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà kan mọ́ o, lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà kan mọ́ o, lẹ́yìn rẹ̀ o, lẹ́yìn rẹ̀ o, ìwọ lágbanilágbàtàn, kò tún sólùgbàlà mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà mìíràn mọ́ o, ìwọ nìkan ni. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀ o, ìwọ lọ́lọ́run, kò tún sọ́lọ́run mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o, kò tún sólùgbàlà mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi ọ̀fà àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò, mo rò, mo rò àròjinlẹ̀ lórí ayé mi o, ibi ọ̀fà àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò, mo rò àròjinlẹ̀ o lórí ayé mi o, ibi ọ̀fà àánú báyé mi dé o, àròjinlẹ̀ lèmi máa rò, mo rò àròjinlẹ̀ lórí ayé mi o, ibi ọ̀fà àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Onídúró mi ẹ ṣé, bàbá rere, bàbá àgbà, arúgbó ọjọ́, ọba àwọn ọba, ọlọ́ba àwọn ọlọ́run, ọba tí kì í jáni kulẹ̀, ọba tí kì í dójú tì ní, alágbẹjọ́rò tó ga jùlọ, olùgbèjà tó ga. Onídúró mi ẹ ṣé bàbá. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ.
Bó bá ṣènìyàn ló dúró ní wàá sì máa ṣe fún bàbá mi. Onídúró mi, mo yìn ọ́ lógo. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ní wàá sì máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ní wàá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ní wàá sì máa ṣeré fún. Onídúró mi, ẹ ṣé bàbá rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá àgbà, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi. Ọ̀sẹ̀ tuntun mìíràn ló tún mú mi bẹ̀rẹ̀ ní àtàlàfíà, ó sì mú mi tẹ̀síwájú rẹ̀ tó gbọ́ agbára rẹ láti àná fún gbogbo ara rẹ tó tuntun bẹ̀rẹ̀ sínú ayé mi láti àná láti wọnú ọ̀sẹ̀. Bàbá gba ọpẹ́ àti ìyìn tó tún ṣe nínú àwọn òyìn tó tún kù nínú ọ̀sẹ̀. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ̀gá, mo yàn lógo, mo sọ wípé ṣe èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún ọ láti wá sí àánú lórí ayé mi, èyí fún iṣẹ́ ìgbàlà pípé rẹ nínú ayé mi, èyí fún gbogbo ọ̀nà èyí tí Ọlọ́run gbàdá mẹ́tọ́ gbà ṣe mí lógo. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ọwọ́ ọ̀tún wa gba ìlú fún mi jáde kó nínú ọ̀sẹ̀ tó lórí àtàlàfíà, oṣù mú wọn lọ́sẹ̀ tuntun mìíràn láti àná tuntun bẹ̀rẹ̀ ṣe yìí àti ń tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú agbára rẹ. Wọ́n lọ́lọ́run àlàyé tó ń jẹ́rìí títóbi àtagbára rẹ, wọ́n lọ́lọ́run àlàyé tó ń fi àjù àtàgbé àánú rẹ hàn, àyè láti mọ́ mú tẹ̀síwájú ní rere, láti mọ́ mú mi gbòòrò ní rere. Ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtúgbò ní forúkọ rẹ. Ẹ̀rù ṣiṣẹ́ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo rẹ̀ mí yìn ọ́ lógo, ní gbogbo rẹ̀ mo gbé ọ̀gá, ní gbogbo rẹ̀ mo fọpẹ́ fún ọ, ní gbogbo rẹ̀ mo fìyìn fún ọ. Mo sọ wípé ṣé àní fún àwọn ará rere tí ọ̀tún ti bẹ̀rẹ̀ ní àkọ́tún, àyè láti mọ fàyè mi dá nínú ọ̀sẹ̀ yìí, fún àwọn ìgbéga tó tún mú bẹ̀rẹ̀ sí mú bá ayé mi àní nínú àjọ ọ̀sẹ̀ yìí, fún gbogbo àwọn ẹ̀kọ́ gbogbo ìgbéga ìṣeré gbogbo tí ọ̀tún ṣe fún mi nínú ọ̀sẹ̀ yìí. Bàbá ọmọ ìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àwọn ọjọ́ tó wà ní ọ̀sẹ̀ jẹ́ bí wọ́n ṣiṣẹ́ ní ọjọ́ ayọ̀, ọjọ́ ògo, ọjọ́ kọ̀ọ̀kan. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ títí lè gbé ọmọ gbéga ìmọ̀ yòókù ológo. Bàbá gba ọpẹ́ àti agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 12, a kà ẹsẹ̀ 20 dé 23. Ìhìnrere ti Jòhánù orí 12 ẹsẹ̀ 20 dé 23. Àwọn Hélénì kan sì wà nínú àwọn tí ó gòkè wá láti sìn nígbà àjọ. Àwọn wọ̀nyí ni ó tọ̀ Fílípì wá, ẹni tí ń ṣe ará Bẹ́sádà ti Gálílì. Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Alàgbà, àwa fẹ́ rí Jésù." Fílípì wá, ó sì sọ fún Andérù. Andérù àti Fílípì wá, wọ́n sì sọ fún Jésù. Jésù dá wọn lóhùn wípé, "Wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo." Wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Oṣù ìkarùn tí a wà nínú rẹ̀, oṣù ìgbéga, oṣù ṣelógo, oṣù ṣerere ni. Ta ni ẹni tí ìwọ ń wá káàkiri láti lè rí ògo rẹ lò? Ta lẹni tí ò ń sátọ̀ láti rí ògo rẹ lò? Wò, kò sí ẹnì kankan ìtòlísátọ̀ tí ó lè jẹ́ pé nípasẹ̀ rẹ̀ wàá fi rí ògo rẹ lò àfi wàá fi rí ẹ̀tọ́ rẹ gbàgbà bí kò sí ta ni Jésù Kristi nìkan. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, wá Jésù Kristi rí. Bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, ògo rẹ kò ní ṣe gbé pamọ́ mọ́. Wá Jésù Kristi rí. Bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún yìí lọ, ògo rẹ kò tún ṣe gbé pamọ́ mọ́. Wo akọ́ wípé àwọn ará Hélénì kan tí wọ́n wá láti wá ṣe àìní àkókò àjọyọ̀, wọ́n bi bẹ́ẹ̀ tí ń pè wọ́n bi Fílípì léèrè wípé, "Alàgbà, àwa fẹ́ rí Jésù. Báwo la sì lè rí Jésù? Ràn wá lọ́wọ́ láti rí Jésù." Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n wà gẹ́gẹ́ bí onírúurú ènìyàn, oníṣòwòlíì, àfà, ìmọ̀ọ́mù, aláwo, oníṣègùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn wọ̀nyí, wọ́n wá gbogbo àwọn wọ̀nyí lọ. Ẹnìkan ṣoṣo tí wọ́n wá náà ni Jésù olùgbàlà aráyé, Jésù Kristi.
Ti Násárẹ́tì, ẹni tí ó bọ́ ògo rẹ̀ sí Ọlọ́run sí ọ̀run tó sì wá sẹ́ láti wá pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro, ẹnìkan ṣoṣo tó di pé gbogbo agbára láyé àti lọ́run ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Ẹ jẹ́ pé ní orúkọ rẹ̀ lásán pé kí gbogbo ẹ̀gbọ́n mọ̀ wọlé, òun ni àwọn ṣe kíni làwọn wá káàkiri láti rí. Ìwọ náà lónìí, ta ni wọ́n wá láti lè jẹ́ ẹni tí ó rògòlò? Ta ló ń wá láti lè ṣe rere? Ta ló wá gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́? Ta ló wá gẹ́gẹ́ bí olùtọ́ni àti olùkọ́ni rẹ nínú ìrìn àjò ayé rẹ? Gbọ́, kò sí ẹni méjì tọ́tọ́ sí ọ̀tọ̀ yìí ọ́ láti mọ̀ wá bí kò ṣe Jésù nìkan ṣoṣo. Wá Jésù Kristi rí, tó bá wá rí, wá rí wípé kí ni bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, ògo rẹ ó bẹ̀rẹ̀ sí ní buyọ pátápátá ju tàtẹ̀ wá lọ. Tó bá wá rí, ó rí wípé kí ni ìrìn àjò rẹ yóò túbọ̀ ní ògo, yóò túbọ̀ ní èso, yóò túbọ̀ mọ̀ ṣoṣo rere ju ti àtẹ̀yìnwá lọ. Tó bá wá Jésù Kristi rí, ó rí wípé kí ni nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, a mọ̀ fi ohun rere ayọ̀ tọ́tọ́ sí ọ̀tọ̀ yìí ọ̀tọ̀kọ̀ rẹ gbogbo fún yẹn, a mọ̀ fi wọrí. Kì í ṣe pé ìwọ ọlọ́mọ lé ohun rere káàkiri mọ́, gẹ́gẹ́ bó sì fi dẹ̀ múlẹ̀ nínú ìwé onísàmù wípé kí ni nítòótọ́ àní dájúdájú ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Ṣùgbọ́n tó bá wá Jésù Kristi rí, gbọ́ mi, ó tún wà níbẹ̀ tí ó ṣe kíni tó ń sáré káàkiri sókè sódò láti wí pé kíni ìwọ náà fẹ́ rógòlò, ìwọ náà fẹ́ ṣeré láyé, ìwọ náà fẹ́ tayọ láyé, ìwọ náà fẹ́ jẹ́ ènìyàn pàtàkì láyé. Ó tún wà lára àwọn tó mọ̀ sáré káàkiri wípé àní èmi náà àní ṣe ìyà tí ọjẹ́ yìí ó tó gẹ́, ìyà òsì tó dá yẹn ó tó gẹ́, ètò jẹ́ pé òsì ní rí ọ̀nà àbájá pé ojú kan náà ló ti mọ̀ ṣe kíni ló ti mọ̀ yìí. Tó bá tún wáyé lójú kan náà yẹn, tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé Sátánì kò ní fẹ́ gbà yín pé kíni ọmọ yìí lójú kan náà, tó pé nínú yìí lójú kan náà rẹ̀ gan, ò tó ní àǹfààní láti lè mọ̀ dúpẹ́. Kíni tí ó wá ṣe yóò wá wọlé àti mú ọ wálẹ̀ pátápátá. Gbọ́, àwọn tí wọ́n wá Jésù Kristi rè, nígbà tí wọ́n lọ jíṣẹ́ fún Jésù Kristi pé àwọn wọ̀nyí fẹ́ rí ọ, gbọ́ tí Jésù Kristi wí, Jésù pé àkókò náà dé tá ṣe ọmọ ènìyàn lógo. Ní oṣù karùn-ún yìí, àkókò rẹ dé, àkókò mi dé, àkókò ẹnìkọ̀ọ̀kan wá dé láti ṣe wá lógo pátápátá. Ṣùgbọ́n láì jẹ́ wípé kí ni mo bá wá Jésù Kristi rí, láì jẹ́ wípé kí ni àní mo bá jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́ Jésù Kristi, láì jẹ́ pé àní mo bá jẹ́ ẹni tó ń rìn nínú ìfẹ́ Jésù Kristi, láì jẹ́ pé mo bá jẹ́ ẹni tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ Jésù Kristi, gbọ́ mi, èyí lè di ẹni tí a ṣe lógo pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹnì kọ̀ọ̀kan wa èyí tí ẹ gbọ́ mi bákan náà, mọ́ wá ènìyàn mọ́, mọ́ wá ìran mọ́, mọ́ wá àsọtẹ́lẹ̀ káàkiri mọ́, mọ́ wá bẹ́ẹ̀ sí pé wòlíì, aládùúgbò, oníṣègùn kankan gbogbo rẹ̀, mọ́ wá wọn mọ́, wá ẹnìkan ṣoṣo, Jésù Kristi. Ọgbọ́n tó lórí ẹ sọ ni, ó ní ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnìkankan, ìṣẹ́gun kò sí lọ́dọ̀ ẹlòmíràn, lọ́dọ̀ Jésù nìkan nígbàlà wà. Ọ̀nà púpọ̀ ló wà nínú ayé, ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo lèmi ń tẹ̀lé o, ọ̀nà yòókù ìparun ló já sí o, lọ́dọ̀ Jésù nìkan nígbàlà wà. Sórí gbogbo èmi ni à ń tọ̀nà Àbújá káàkiri, ọ̀nà bọ́síkọ̀rọ̀ àbí ọ̀nà kí ni mo lè pè àwọn ọ̀nà wípé láti ibìkan bọ́ sí ibìkan, wípé kí ni kó lè tètè débi ògo. Wàhálà ló ń kóra rẹ sí, ìyẹn wàhálà bọ́ sínú wàhálà lọ́mọ jẹ́ títí ẹ nígbà gbogbo. Ọmọ sínú ogun kan bọ́ sínú ogun kan, inú ìdààmú kan bọ́ sínú ìdààmú kan ni. Ṣùgbọ́n tó bá jẹ́ni tó ń wá Jésù Kristi rí, ó rí wípé kí ni ìta ayé rẹ ó ti gba ìyípadà pátápátá bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún tá a wà. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ wípé kí ni ṣé ètí ìgbà Jésù Kristi, ṣé ìwà Jésù Kristi rí ni mò ń lọ chọ́ọ̀chì ni? Ṣé ìwà Jésù Kristi rí ni mò ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́ ni? Ṣé ìwà Jésù Kristi rí ni mò ń gbàdúrà lójoojúmọ́ ni? Lóòótọ́ ni ò ń lọ chọ́ọ̀chì lójoojúmọ́, lóòótọ́ ni ò ń wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run lójoojúmọ́, lóòótọ́ ni ò ń ka ọ̀rọ̀ rẹ̀, ò ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́, lóòótọ́ ni ò ń gbàdúrà láìsinmi àti láṣà rẹ̀. Ṣùgbọ́n ṣé ò ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀? Ṣé ò ń rìn nínú ìfẹ́ rẹ̀? Ṣé bẹ́ẹ̀ tí ń pè é, òun mú gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́, èyí tó ń ka, èyí tó ń jíròrò rẹ̀, èyí tó ń sàṣà nínú rẹ̀ yẹn, àní sóò mú wá sì ṣe? Ṣé èsì pé lẹ́nu lásán ló sọ pé kí ni mo gba Jésù Kristi? Ṣé èsì pé fún àfi ayé ṣe á rí mi ní chọ́ọ̀chì tó ń lọ?
Wo tó bá jẹ́ pé fún àwọn nǹkan wọ̀nyí ni gbogbo nǹkan tí ò ń ṣe wípé òun wá Jésù Kristi, ó gba Jésù Kristi, gbọ́ mi, o ò tí gba Jésù Kristi, o ò tí wá Jésù Kristi. Kí ló dé tó fi ń wá wòlíì káàkiri? Kí ló dé tó fi ń wá ìran káàkiri? Kí ló dé tó fi ń wá àsọtẹ́lẹ̀ káàkiri? Kí ló dé tó fi wá káwọn èèyàn gbọ́wọ́ lé olórí káàkiri? Kìí ṣe torí ògo àti lógo Ọlọ́run, ṣùgbọ́n torí pé kí ni? Nítorí pé òun wò wípé kí ni ọ̀nà àbáyọ nìyẹn. Gbọ́, ò wá Jésù Kristi rí, ò tọ̀ Jésù Kristi lẹ́yìn, bẹ́ẹ̀ ni ò tí gba Jésù Kristi gbọ́. Kìí ṣe pé ohun tó burú ni kéèyàn wà pẹ̀lú wòlíì, kéèyàn mọ wà ládùúgbà, kéèyàn mọ wà lọ́dọ̀ àwọn aládùúgbà, kéèyàn mọ wá, kéèyàn mọ gbọ́ ìran. Ṣùgbọ́n níwọ̀n bá tó bá ti fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú ìran gbígbọ́, tó fi ìrètí rẹ̀ sínú àsọtẹ́lẹ̀ gbígbọ́, tó fi ìrètí rẹ̀ sínú gbogbo ìgbẹ́kẹ̀lé wípé àwọn ròyìn wòlíì yìí, wọ́n ròyìn aládùúgbà yìí, wọ́n ròyìn oníṣègùn yìí, wọ́n ròyìn àfà yìí, wọ́n ròyìn mọ́mù, kò sí bẹ́ẹ̀ ni ẹsẹ̀ lè jálágbára tó wọ́ ọ̀dọ́dọ̀ rẹ̀ tó bá dórí títí ẹ òfo ní ọmọ já sí. Ó lè máa rí, ó lè máa sọ̀rọ̀ òtítọ́ dúdú fún ọ tẹ́ pé kò sí bójúbójú bẹ́ẹ̀, kì í ṣèké, kì í ṣẹlẹ́tàn, ṣùgbọ́n ìran yẹn ọmọ ṣe wàhálà lórí kò lè wá sí múṣẹ, nítorí pé kí ni Ọlọ́run ló mú kí ọ̀rọ̀ wòlíì kó ṣe. Àfa àtọ́jà àfọ́títọ́, Ọlọ́run ló mú gbogbo ń tó bá ṣe, Ọlọ́run ni mo ń fi àṣẹ sí. Aládùúgbò àtọ́jà aládùúgbò òtítọ́, gbogbo ń tó bá gbà aládùúgbò fún ọ, Ọlọ́run ni mo ń fàṣẹ sí pé kó gbogbo ẹ̀kọ́ wá sí múṣẹ. Ṣùgbọ́n ẹni tí ń fàṣẹ sí kó wá sí múṣẹ ọ̀wárí ẹni tí àwa ń fi rán láti mọ súre sínú ayé rẹ, láti jẹ́ owó èlò, láti mọ fi gba ayé nìyẹn là, òun ni ìwọ wá rí. Ó rí wípé kí ni ọ̀pẹ nínú ìyà, ọ̀pẹ nínú òṣì, kì í ṣe ti èpè. So lọ́lọ́ fi ń kọ sí èmi àti ẹ. Ṣé bí àwọn ará Élénì yìí, wọn ò wá wòlíì, wọn ò wá ènìyàn, wọn ò wá ọlọ́lá, wọn ò wá ọlọ́rọ̀, wọn ò wá oníṣègùn, wọn ò wá ìran, wọn ò wá àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n kí ni wọ́n wá? Jésù Kristi. Wọ́n sọ wípé alàgbà, àwa fẹ́ rí Jésù. Nínú ayé rẹ, ta ni wọ́n fẹ́ rí tó ń wá káàkiri? Jésù ọ̀sọ̀rọ̀, Ọlọ́run ọ̀sọ̀rọ̀, mẹ́kílẹ̀ tó ń sáré káàkiri? Jáwọ́ láti mọ sáré káàkiri. Tó bá dẹ́kun àti mọ sáré káàkiri, tó ń wá Jésù Kristi nítòótọ́ àti lódodo, tó ń wá Ọlọ́run nítòótọ́ àti lódodo, gbọ́, ó ní ẹ̀yin ó ṣàfẹ́rí mi, ẹ̀yin ó sì rí mi, tó pé ẹ̀yin ó wá mi ti gbogbo ọkàn yín. Mọ́ gbàgbé nínú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, àbí nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù tó sọ fún wa. Nínú oṣù yìí, o ò lè wá Ọlọ́run rí, o ò lè wá Ọlọ́run kan mọ́ rí, o ò ní dààmú, àyàfi tó bá jẹ́ pé nǹkan mi lọ wá. Nínú oṣù yìí, o ò lè wá láti rí Jésù kí Jésù mọ́ fara hàn fún ọ, àyàfi tó bá fi gbogbo ọkàn rẹ wá, tó yẹ pé nǹkan mi lọ wá. Ọlọ́run fẹ́ kó yé mi, ó fẹ́ kó yé ọ, ó fẹ́ kó yé ẹnìkọ̀ọ̀kan wá wípé bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, tí ń ṣe oṣù oore ọ̀fẹ́, òun ti dé láti bùkún gbogbo àwọn àyànfẹ́, láti mú kí ìgbé ayé àwọn àyànfẹ́ kó wí padà kó bẹ́ẹ̀ tó go. Ló jẹ́ kí Jésù kan sọ wípé àkókò náà dé. Ọgbọ́n ó ní Jésù sì dáhùn wọn lóhùn wípé wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Wákàtí náà ló dé yìí o, oṣù karùn-ún tí a ṣe mí lógo, jẹ́ pé èèmọ̀ tí ní ògo bọ́nu ògo lọ́la bọ́nà nígbèga bọ́nu gbèga, ògo tí àwọn rán ṣáájú òun àǹfààní àti lò yóò bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ògo tèmi gangan gbogbo ẹ̀ yóò di gbà fún mi tí ó sì mọ̀ di lílò fún mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, ohun tí Jésù sọ nìyí. Ṣùgbọ́n láti rí pé kí ni ìwọ náà fẹ́ rí Jésù, ọ̀hún wá Jésù kò lè ṣe ṣe. Ó sì rí pé táyé pọ̀ bá wá Jésù lóòótọ́, tí mò ń wá Jésù lóòótọ́ àdúrà ní gbogbo ọjọ́ ayé mi, tí ń wá nǹkan míì lẹ́yìn rẹ̀, kò sí àní àti tàbí ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ sórí ògo yẹn, ó bẹ̀rẹ̀ sí búyọ, abẹ̀ sí ṣe ọlọ́gọ, abẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa lógo. Kò sí sẹ́nikẹ́ni tí ó lè mú ọ wálẹ̀ mọ́, kò sẹ́ni tí ó lè mú wálẹ̀ mọ́, nítorí pé nígbà gbogbo màmá tí lógo bọ́ lógo, nígbà gbogbo ọmọ tí lógo bọ́ lógo. Ní orúkọ ti Jésù Kristi, agbára tí lè mọ́ fi gbogbo ọkàn gbogbo ẹ̀yà ẹni wa wá Jésù Kristi, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa, á mú wa, a ó sì mọ rí gẹ́gẹ́ bí ó ṣe wí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń rí yẹn, ògo tó wí yẹn ó bẹ̀rẹ̀ nínú ayé wa, tó bẹ̀rẹ̀ débi wípé gbogbo ògo táwọn ran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí mo rí lò, ó bẹ̀rẹ̀ nínú ọ̀ràn mi, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi, nínú ọ̀ràn tiẹ̀ náà ó bẹ̀rẹ̀ sí di lílò fún ọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, láti mọ bùkún ayé mi, láti mọ ṣe mí lógo ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ o. Èyí fún ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó tún bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè láti mọ ṣe mí lógo, láti mọ gbé mi ga, àyè láti mọ bùkún mi, láti mọ sọ mi dayọ̀ ní gbogbo ọ̀nà nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé. Ayé bàbá, mo sọ wípé o ṣé. Àjọ, mo sọ wípé o ṣé. Èmi àìní mọ́ bẹ̀rù, mo gbórúkọ rẹ ga, mo mọ̀ sọ wípé o ṣé. Èmi mọ̀ lóore o, Olúwa Ọlọ́run ayérayé, fún àìní títóbi agbára rẹ nínú ayé mi, ìjẹ́pọ̀ tuntun bẹ̀rẹ̀ sí lò lórí ayé mi, àní àkọ́tún nínú ọ̀sẹ̀ yìí, àní láti mọ bùkún ayé mi, àní láti mọ ṣe lógo, láti mọ gbé mi ga. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba àwọn ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi ní àkọ́tún nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi mi lọ́kàn balẹ̀ wípé kò sí ìgbàlà kankan níbi kankan, àbí ìrànlọ́wọ́ kankan, àbí ìṣòro kan níbi kankan, bí kò sì pé lọ́dọ̀ rẹ nìkankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìfimilọ́kànbalẹ̀ tí wọ́n tún fi mí lọ́kàn balẹ̀ sí, àyìn láti mọ nítẹ̀síwájú rere nínú rẹ, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú ọ̀rọ̀ rẹ, ní láti fi mí lọ́kàn balẹ̀ wípé àní ìgbàlà àti ìṣelógo kankan kò sí níbi kankan bí kò ṣe lọ́dọ̀ rẹ nìkan ṣoṣo. Ògo ní forúkọ rẹ. Mo mọ lóore o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí tí wọ́n fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo, àyìn láti mọ tún ògo bọ́ọ̀lù gbóná lábúná ní gbéga bọ́ọ̀lù gbéga, àyìn láti mọ nífọ̀kànbalẹ̀ nínú rẹ nípa láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àlẹ́ nígbà gbogbo, èyí tó fi dájọ́jú wípé àní ìgbàlà kò sí níbi kankan sẹ́, àní èmi ò dídá àti mọ́tara mi dá láàmú káàkiri bí kò sí kí n sá ti wà pẹ̀lú rẹ, kí n sì mọ dúró nínú ìfẹ́ rẹ, àní nínú iṣẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nítorí pé kí ni ọ̀dọ̀ rẹ nìkan ṣoṣo ní ìgbàlà wà, ọ̀dọ̀ nìkan kan ní ìṣelógo wa, ìwọ sì mọ̀ ṣe lógo yẹn. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ bàbá. Mo sọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí lè bí ọmọ yìí mọ̀ forúkọ rẹ dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìgbàlà ọ̀tun tí wọ́n ti mú bọ̀ wá, tí wọ́n ti mú wọnú ayé mi wá nípa ìfarahàn rẹ fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ní ọ̀tun ní òwúrọ̀ yìí nínú ọ̀sẹ̀. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìgbàlà rẹ àti ìṣelógo ọ̀tun tí wọ́n ti mú wọnú ayé mi wá nípa ìfarahàn rẹ fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ ní ìdájí, àti fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí àti fún gbogbo ọjọ́ ayé. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún farahàn rẹ nínú ayé mi ní àkọ́tún àyè ní ìdájí ní òwúrọ̀ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí wọ́n tuntun farahàn fún mi láti ṣe mí lógo, láti gbé mi ga, sọ̀rọ̀ bí ayọ̀, àyè láti mọ́ mi tí nígbò bọ́ lógo nígbà bọ́ lógo, àyè nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ ní ìdájí. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé o, ayé rẹ mọ̀mọ́ sọ wípé o ṣé, olórí ọ̀fẹ́ òjùlọ, o ṣé fún ìfarahàn rẹ tí wọ́n tún farahàn fún mi sẹ́, àyè ní ìdájí ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi, láti mọ́ mi tinú ògùn nínú ògo bọ́nú ògo, láti mọ́ mi tinú lábọ́nú ní ògbéga bọ́nú ga ní òbùkún bọ́nú bọ́nú òbùkún ní ṣe bọ́nú ṣe rere ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Ògo yìn ọ́ láti ọpẹ́ ní forúkọ rẹ bàbá, ògo yìn ọ́ láti ọpẹ́ ní forúkọ rẹ ọmọ, ògo yìn ọ́ láti ọpẹ́ ní forúkọ rẹ mímọ́. Á tóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí lè bí ọmọ yìí mọ yorùkọ ogun tó kú rẹ gbogbo láyé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo bèrè, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àánú ànítọ́pọ̀ ju oore tí òkú ọ̀rọ̀ ni mo bèrè fún Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣàánú ayé mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Olúwa ṣàánú ayé mi. Dárí gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àìnú gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, bàbá sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣàṣírí mi nù, Olúwa sọ mí di mímọ́. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o, bàbá ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àìpa ojúmọ́ gbogbo àti Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ̀yà ẹ̀jẹ̀ tó yẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mí di mímọ́. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà títí láéláé ni ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́.
Kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ́ nípa mi yóò kó wù kó yẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn nǹkan àwọn ẹni bẹ́ẹ̀ búburú àti àmì wọn lára mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Olúwa, wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni gbogbo àwọn nǹkan tí ò fògo tí ò fi fún Ọlọ́run alààyè, mo fẹ́ mo kọ̀ tí gbogbo ọ̀yá parẹ́ wọn mọ́ kó nu ayé mi, kó run wọn dànù, kó sì dáná sun wọn, kó jó wọn kọ́mọláyè kú ẹyọ kan kó tó gbọdọ̀ ráyè ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ ká fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ọlọ́run, àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo nínú gbogbo ọjọ́ ayé mi pátá, níwájú ẹnikẹ́ni yóò kiri wa, lórílẹ̀‐èdè yóò kó kiri wa. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi àpọ̀ fi kọ́ wa dàmíláre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dàmíláre. Ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere àti ìdàlọ́lá rẹ àti ti ènìyàn gbogbo ayérayé pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní ní gbogbo tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún ọ nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé ni ọ̀yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ọ̀yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Àní nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé ni ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Àní kí ní gbogbo tí ń ṣe àní àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí ó kò tá kọ́ nípa mi níbi ní búburú sẹ àní bí tá a kọ́ sí kọ̀ọ̀kan mi, ẹ̀yìn tó kọ́ kọ̀ọ̀kan mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ọ̀yà fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà lọ pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì lọ pa gbogbo rẹ̀ pátá. Ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ọ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Olúwa, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kan ènìyàn ọ̀tá Sátánì àtàrí kékeré àti àbàtà mi wọn gbogbo pátá lára mi, ayá ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi fọ̀ dànù, fi palẹ̀ mọ́ kò ní ayé mi láì kò síbi kan kó rùn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ẹ̀yà fi palẹ̀ gbogbo ọmọ kò ní ayé mi láì kò síbi kan kó rùn dànù kó dáná sun wọn. Ọ̀kọ́kọ́ ní o tún gbọdọ̀ ráyè ní ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni Ọlọ́run ayé nítorí ṣe ìfẹ́ àtànú ẹ̀ tó wà tó dúró títí láéláé ni ọ̀yà àníwájà ayé mi rí ìjà ayé mi kí ni gbogbo tí òfògo àti fún Ọlọ́run àánú ayé mi àní nínú wà nínú ṣe nínú ọ̀rọ̀ nínú èrò lórí ìjókòó lórí ìdúró lórí ìrìn lórí orun ni àní gbà tí mo tún gbà tí mo jí gbà tí mo lórí ṣe lórí mímọ́ mi ni ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo wọn mọ́ kò ní ayé mi ọ̀yà rùn dànù kò dáná sun wọn. Ọ̀yà àní ẹ̀jẹ̀ Jésù tó sàn fi palẹ̀ mọ́ kò ní ayé mi sẹ́ ọ̀yà rùn dànù kò dáná sun wọn. Ọ̀yà àsọ̀bí di mímọ́ pátá fún ògo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó fi wẹ̀ mọ́ fi sọ̀bí di mímọ́ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni àfi wẹ̀ mọ́ fi sọ̀bí di mímọ́ pátá. Ọ̀kọ́kọ́ ní gbogbo àwọn àti òfògo fún ọkọ̀ tó gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Àní gbogbo tí wọ́n bá ṣe àní àwọn gbogbo tí wọ́n bá ṣe àní kò gbọ́dọ̀ ṣe tí òfògo fún Ọlọ́run yẹn mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn àfi wẹ̀ mọ́ fi sọ̀bí di mímọ́. Bàbá, àní mo tún ké o ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù kan àfi wẹ̀ mọ́ fi sọ bí mímọ́. Bàbá, àníṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ àìmí nínú àjò gbogbo lórílẹ̀‐èdè yòókù òkè lè wà. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káwá níwájú ẹnikẹ́ yòókù àyàmọ́ fi dá mi láre. Àní níwájú ẹnikẹ́ ẹ̀jẹ̀ Jésù tó sàn káwá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn káwá dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káwá fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káwá dá mi láre. Ó àní mo tiẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ayérayé Ọlọ́run ọ̀gá ògo, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn káfárì mo bèrè fún ẹ̀yà fún ẹ̀gbọ́n fi sọ mi di mímọ́. Àyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ ìrànlọ́wọ́ ojú rere àánú oore ọ̀fẹ́ àtìlẹ́yìn rẹ̀ ìgbéga rẹ̀ àti ìṣelógo rẹ̀ àdàlọ́lá àti àdálẹ̀ rẹ̀ àti ti ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nínú gbogbo ọjọ́ ayé mi gbogbo tí wọ́n bá wà ní orílẹ̀ yóò kó lé wa. Àìní orúkọ Jésù Kristi Násárẹ́tì pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sàn káyà jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí, àyè kí bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí, àyè kí bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ṣọ́ ọjọ́ mi láwọn gbogbo, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ̀ ìṣelógo àdàlọ́lá àti àdálẹ̀ rẹ̀ oore ọ̀fẹ́ àánú àti ìyọ́nú àti ìgbéga àti ìṣelógo rẹ̀ àti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù yà kí bẹ̀rẹ̀ sí ní gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe nínú àjò gbogbo lórílẹ̀ yóò kéré ajé kí bẹ̀rẹ̀ sí ní gbà báyìí, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gbà báyìí, tí wọ́n bá jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní gbà ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi Káfárì ni ní àfi òun ti fi wẹ̀ mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni àfi wẹ̀ mọ́ fi sọ bí mo ti gbogbo agbára tó fi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ wá ìwọ nìkan, àní tí èmi ò fi ní sínú àwọn tó yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ àbí láti mọ wá lọ síbi kankan àfi ọ̀dọ̀ rẹ nìkan ṣoṣo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbéwọ̀ mi lójijì. Ayé rẹ kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Èèwọ̀ Ọlọ́run ẹlẹ́dàá o, yà kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi kò ní wá yàsọ́tún yàsọ́tì àbí wá ohunkóhun kan lọ àìsíbi kankan, àbí kò sí pé ìwọ Ọlọ́run nìkan ṣoṣo àti ẹlẹ́dàá yàtọ̀ náà àti Jésù Kristi, ìwọ tí gbogbo agbára yàtọ̀ ń bẹ níkàwọ́ rẹ, àní fún ìrànlọ́wọ́ fún ìgbéga. Bàbá yà kọ́ mi fún dẹ́mi àti agbára rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni àyè tí èmi fi mọ wà níwájú nígbà mi lọ́jọ́ gbogbo nínú fẹ̀mí àṣẹ rẹ, èyí tí mo fi ní sílẹ̀ tún yàsó tún yàsó sí àyè láti mọ wá Ọlọ́run mìíràn àbí láti mọ sọ̀rọ̀ àbí láti mọ bọ́ wọn. Olúwa yà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára ẹ̀mí àti mọ wá ìwọ nìkan ṣoṣo àyè tọkàntọkàn mi gbogbo, àyè láti mọ rí ọ, àyè láti mọ yà kún fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi ní mọ sáré káàkiri àbí wá sí àsọsọ àbí àsọsì àbí láti mọ tọrọ mìíràn àbí láti mọ wá ìrọ̀rọ̀ síbi kankan bí kò sí ìwọ nìkan ṣoṣo. Yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé rẹ mo bèrè fún ẹ̀mí, yà gbé wọ̀ mí lódìdí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo èmi ò lè mọ nínú làkàkà mi níwájú láti mọ níwá wíwá o, èmi ò sì mọ rí ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣàfẹ́rí rẹ, èmi ó sì mọ rí ìfarahàn rẹ. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ tinú ògo bọ́ọ̀nù ògo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayé kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní gbèmí mọ̀ fún gbogbo ọkàn gbọ́ ẹ̀mí ṣàfẹ́rí rẹ̀. Ìjẹ́ pé bí wàá ti ṣàfẹ́rí rẹ̀ bàbá ní gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ ni àìní èmi ó sì mọ rí ọ, òwò sì mọ fara hàn mi. Ìjẹ́ pé àìní gbogbo tí ń ṣe nǹkan àìní yóò sì mọ jẹ́ títí yóò sì mọ buyọ̀ ní ayé mi sẹ́, àìní èmi yóò sì mọ orúkọ lọ, àìní ògùn àti gbéga tuntun yóò sì mọ jẹ́ tèmi, àìní orúkọ gbogbo àti ọmọ yóò sì mọ tèmi lọ́wọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà mi mímọ́ àti agbára ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi náà wọ́n fi tọkàntọkàn tí gbogbo agbára àti gbogbo odò mi àti gbogbo ojú ọ̀run fún mi láti mọ jẹ́ láti mọ fi ṣàfẹ́rí rẹ̀, àyè láti lè mọ rí ọ, àyè nínú gbogbo tí wọ́n máa ṣe, àyè nígbà gbogbo nínú àti gbogbo, àyè nínú gbogbo nínú àyè nínú gbogbo ìgbésẹ̀ bàbá gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Èyí náà mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Àyè láti lè mọ ṣàfẹ́rí rẹ ti gbogbo ọkàn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àyè láti mọ rí ọ nínú gbogbo ìrìn àjò bàbá gbogbo, àyè láti mọ rí ọ ní gbogbo àpá tí wọ́n ti ṣàfẹ́rí rẹ. Ìjẹ́ pé ìgbé ó sì bọ́ gba ìyanu ọ̀tún àti gbégbé ọ̀tún àti ògo ọ̀tún. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé ti gbogbo agbára tó fi jọrọ àti gbogbo agbára ayé àtọ̀run tó bẹ ní káwọ́ rẹ̀ Jésù Kristi, èmi ò fi mọ́ tinú ògùn bọ́ọ̀nù ògùn gbígbà bọ́ọ̀nù gbígbà láyé, èmi kò ní wálẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára ni mo bèrè fún ẹgbẹ́ wọn lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àyè bí ọmọ tí ògo bọ́ọ̀nù ògo ní ọlá bọ́ọ̀nù gbéga bọ́ọ̀nù gbéga. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé àní ìgbà ọ̀tún rẹ tìmí láyé mi, àní ilẹ̀kùn gbogbo rẹ ṣiṣẹ́ fún mi. Ayé òní òní wà lára èmi ọmọ lékè sáà ni. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà mi mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní bẹ̀rẹ̀ àṣírí oṣù lọ, àní èmi ọmọ tí ògo bọ́ọ̀nù ògo ní gbéga bọ́ọ̀nù ní ṣe bọ́ọ̀nù rere inú bòkú bọ́ọ̀nù ògo ní òwúrọ̀ àbọ̀nà ìjẹ́ pé kì yóò tún ṣe ohunkóhun kan àìtí lè mú wálẹ̀ mọ́, àìbí kò ṣe pé àdígbà gbogbo ìtẹ̀síwájú rẹ̀ àti ìgbàsókè ní ọmọ ẹ̀jẹ̀ tèmi nígbà gbogbo, àìní ògo bí ó tún mọ̀ tó mọ̀ tẹ̀ sí nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Àìkún mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe àìrígbà gbogbo lọ́jọ́ gbogbo láyé bẹ̀rẹ̀ àti àkókò yìí lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ akébẹ̀ sí tìlú ògo bọ́nú ògo náà lábọ́lá nígbèga bọ́nú gbéga àìkébẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀ sí nígbà gbogbo ní ògo nígbèga ní ìṣeré ògo nígbà gbogbo àìkébẹ̀ ọmọ lẹ́kẹ̀sà àìkébẹ̀ ọmọ sísí àwọn ọjọ́ mọ wálẹ̀ mọ́ ìjẹ́ ìkéré olú wálẹ̀ mọ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Ilé mẹ́ta máa mú gbàgbé wọn lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ ṣe mí ní àpáta ìdìgbòlù Àti iná ajónirun pátápátá ju tàtẹ̀wá lọ, láti mọ kọlù àti láti mọ lòlùlù àti láti mọ jórun tẹ́rú-tẹ́rú láì kò síbi kankan. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àwọn ọ̀ka ènìyàn àtijọba òkùnkùn, àwọn ẹni bí ẹni gbogbo lọ́wọ́ gbogbo àtijọba wọn àti ilé àtọ̀nà wọn àti gbogbo tí ń ṣe ìní wọn pápátá, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ayé rẹ yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi wá nínú rẹ àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ pápátá, iná àti ara jónu rẹ pápátá. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ èmi tó ti àtẹ̀yìnwá lọ, èmi ó tún lè mọ kọlù, èyí tún lè mọ lọ̀lọ́lọ́, àyè tún lè mọ jórun tẹ́rù tẹ́rù, àní gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn, àwọn ìkà ní ẹni búburú wá gbogbo, àní gbogbo tí jẹ́ ègún èpè àti májẹ̀mú bí àti ègún òrà àti májẹ̀mú ẹ̀jẹ̀ ogun ẹ̀jẹ̀, àyè tí mo fi mọ ọrùn wọn pátápátá, tí mo fi mọ ojú wọn tẹ́rù tẹ́rù, àyè àkùsùn mi àti àwọn àti gbogbo agbára wọn àtijọba àti ìgbìmọ̀ wọn àti ilé àtọ̀nà wọn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àyè tí o sọ mi di àpáta ìdìgbòlò àti ilé àti àràjò nínú rẹ pápátá, àyè láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jó ohun tí ó tí ó láì kó ohun kó ohun kan sẹ́, àní gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba òkùnkùn pápátá àtàrí àti gbogbo àti ìgbìmọ̀ àti ìjọba àti tí pẹpẹ wọn àti ìjọba wọn àti ìjọba ọ̀sà wọn àti gbogbo ilé àtọ̀nà, ègún ègbà àti májèmọ́ àti gbogbo tí ṣe ogun ègún èèrà ẹ̀jẹ̀ pátá gbogbo, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára sọmi àpáta àti ilé àti ara àpáta ìdìbò àti ilé àti àjò nínú rẹ, àní láti mọ ọrùn wọn rún, àní láti mọ lọ́wọ́ lóru, àní láti mọ jó wọn torítorí láì kó ohunkóhun kan. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, wá túbọ̀ ṣe mí ní ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ pápátá ju àti wá lọ. Ẹ̀rù tí ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi, nítorí pé ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Bàbá ọ̀yà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, wá túbọ̀ ṣe mí ní ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi ju ti àtẹ̀wá lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé gbogbo bí kíbi láti kọ́ àjọpọ̀ nípa mi níbi ní búburú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dídùn, wọ́n sì mọ̀ jẹ́ ara wọn ní àjẹrú. Gbogbo bí kíbi láti gbé gbẹ́kọ̀tò nítorí sèmi, àní ohun àwọn tí ara wọn mọ̀ titun rẹ̀, wọ́n sì mọ̀ tẹ̀sán àwọn bọ́nú àwọn tí wọ́n bá dé sílẹ̀ fún ara wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mà àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní agbára rẹ àti náà mímọ́ rẹ ayé mi kò tí tó nǹkan. Bàbá kọ́ mi fún náà mímí mà àti agbára rẹ ju àti wá lọ. Wàá túbọ̀ kọ́ mi fún àkọ́tún náà mímí àti agbára ju àti wá lọ. Ọlọ́run ju àti wá lọ́pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àyè tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, èyí tó gbé wọ nìkan àní ní Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì náà àyè tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tó gbé wọ ní ọ̀kan ṣoṣo lọ́lọ́run jìnnìjìnnì èyí tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Làṣẹ pẹ̀lú pé ìwọ Ọlọ́run agbógun mi tí kì í lóyún. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe, ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ tó pátá ètò gbogbo tí sọ mi àti jìnnìjìnnì rẹ báyà ju ti gbogbo jìnnìjìnnì tó tà tẹ̀ wá lọ. Àní tó bẹ̀rẹ̀ wípé àní gbogbo mi kíbi kíbi jáde mi kọ́ àjọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi ìkó yìí dàtà yọ̀bọ̀ tún wọn ká àmúyó ní wọ́n mọ̀ ìjà wọn ní àmúyó àbí ọtí wá dídùn ẹ̀jí jẹun wọ́n mọ̀ jẹun wọn ní àjẹrun gẹ́gẹ́ bí àṣà àti ọ̀rọ̀ rẹ ti wí. Olúwa ìjẹ́ pé gbogbo mi kíbi tí a ti gbé gbèsè kí gbogbo ẹ̀ṣẹ̀ ibi nípa tèmi, àní wọ́n mọ̀ fún orí ara wọn ro àwọn kan tí wọ́n ní, àní wọ́n mọ̀ bọ́ sínú pápá àti gbogbo wàhálà tí wọ́n bá fúnra wọn tó bá gbé gbèsè lé lórí, nítorí pé ọ̀rọ̀ rẹ ni pé wọ́n gbẹ́ kòtò àwọn tí àwọn ni wọ́n ti sínú kòtò yẹn, wọ́n dà wọn àti àwọn tẹ̀lé àwọn bọnú àwọn yẹn. Bàbá ọ̀yà àní wọ́n tó lọ sọ bí di ẹ̀rù náà sì jìnnà nínú ẹ̀ pàpàtà kòmí fún náà ìmọ̀ àtàgbàdà rẹ̀ aṣọ bí di ẹ̀rù náà sì jìnnà nínú ẹ̀ pàpàtà. Àìtọ́ bẹ́ẹ̀ débi wípé kéde àní kì yóò ṣe nǹkan tí ó tún lè dìde àní bí búburú àtàkùn àti lọ́nu fún ayé mi mọ́, nítorí pé nínú ẹ̀ pàpàtà àní mo di iye ní àkìyọlẹ́nu àkìnira àkìrò pẹ̀lú àkìrò lẹ́jọ́ àkìsèbàjẹ́ àkìnára. Olúwa ya kún fún ẹ̀mí àtàgbàdà rẹ̀ sọ mi di ẹ̀rù náà ti jìnnà nínú rẹ̀ jọ ti wá lọ, sọ mi di ẹ̀rù náà ti jìnnà nínú rẹ̀ jọ ti wá lọ àti gbogbo agbátó ya kún fún ẹ̀mí àtàgbàdà rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe eré ayé mi, ògo mi, ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìpín mi, àṣeyọrí mi, gbogbo tí ń ṣe rere mi, ọ̀yá àní ẹni tó wà lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi, ibi tó wà kọ̀ọ̀kan mi, bóyá gbé pamọ́ sí kọ̀ọ̀kan mi, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ láti kọlu àwọn àyè láti gba gbogbo ẹ̀ padà. Ọ̀yà gbogbo mi, gbogbo tí ń ṣe tẹ́mi akọ́bẹ̀ sì di gbígbà fún pátá láì sí àní àní tàbí ṣùgbọ́n láì kú ẹyọ kan lẹ́yìn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwò mi lójijì. Ayé rẹ kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Àjùlọ òye kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run àwọn ogun kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run agbára ilágbàtà kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run tí ń ṣáájú ẹni lọ síwájú ogun bíi ilá àti alájọ lọ́rọ̀ rẹ. Olúwa kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Lórúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe ilẹ̀ mi, ìpín mi, ètò ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àní ìṣelógo gbogbo tí ṣe rere mi, àṣírí ayọ̀ mi lórúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀kọ́ báyìí. Àìgbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún báyìí. Àìgbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún ẹni tó wà ní káwọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi, àní ibi tá a kọ́kọ́ mọ́ sí kọ̀ọ̀kan mi, àní ibi tá a sí kọ̀ọ̀kan mi sẹ́, ibi tá a gbègbò sí kọ̀ọ̀kan mi, àní iná mi mímọ́ àti agbára rẹ̀, àní láti kọjá lọ, láti kọlù, àní láti lọ lórí, àní láti pọ́ tuntun, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti mi padà, àní láti kó gbogbo ẹ̀ padà pátá láì kó ẹyọ kan, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, Olúwa kọ́ mi fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fún agbára gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àní gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, àní tí mọ́tà àwọn ọ̀rọ̀ àṣàjọ ẹ̀ kí wọ́n lò tí wọ́n lò ní tí wọ́n ti kú ni, àìkú bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ ti dìgbà fún báyìí, ẹ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti dìgbà fún báyìí, gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti dìgbà fún báyìí, kó sì mọ̀ jílò fún nípa agbára àti àṣà àtìlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, àní gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì dìgbà fún mi sáà, àní kó sì mọ̀ jílò fún mi pátá, àní láì mú ní àti kan dúró àti kóró kan dání, àní nípa agbára àti àṣà àtìlọ́wọ́ àtìlẹ́yìn rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójú tí gbogbo agbára tó fi lọ́wọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọ̀rọ̀ rẹ̀ ní Jésù wípé àkókò náà, àkókò ẹ̀ wákàtí náà dé, wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Agbára rẹ, Ọlọ́run ayérayé, èyí nẹ́ẹ̀mí mímọ́ agbára rẹ láti òkè wá ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti àkókò yìí lọ, títí àti ìwà lọ, bẹ̀rẹ̀ láti ní oṣù karùn-ún, ọ̀yá gbogbo tí ṣe àṣeyọrí ayọ̀, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Gbogbo ọ̀rọ̀ rere mi, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí mọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún mi. Àní gbogbo dàwọ́ lèmi kọ́ bẹ̀rẹ̀ sí oríṣi rere, ohun rere gbogbo tọkàn mi ń gbògbé fún kọ́ bẹ̀rẹ̀ sí tómi lọ́wọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó ní àìṣẹ́kọ̀ọ́ ní àkùnrin ẹsẹ̀ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Débi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún dẹ́mi mímọ́ rẹ̀, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún dẹ́mi mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ ya kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ọlọ́run ayérayé, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé àkókò náà dé tán o, wákàtí náà dé tán láti sọ mi lóko, yá àní ògo mi akọ́bẹ̀rẹ̀ sí gbé ọpá bàtà, àní gbogbo tí ṣe rere pátá yakọ́bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Olúwa kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, àní gbogbo tí ṣe rere ayọ̀ mi, àní orúkọ Jésù Kristi, yakọ́bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àní gbogbo tí ṣe àṣírí ayọ̀ báyìí, yakọ́bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àní kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ láti àkókò yìí lọ báyìí, àní ìgbéga yakọ́bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà sẹ́, àní gbogbo ìdàwọ́ yakọ́bẹ̀rẹ̀ sí oríṣi rere, òun rere gbogbo tọkàn gbogbo ẹ̀fẹ́ yakọ́bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ láì mú ìnira kankan dání sẹ́, àní orúkọ Jésù Kristi, ọ̀yá ìgbéga nínú ìgbéga yakọ́bẹ̀rẹ̀ sí tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìsọ́lẹ̀ ìṣẹ́lẹ̀ ní ọkùnrin àṣẹ tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà, ìkórè tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, àṣeyọrí, ìṣelógo, àti gbogbo tí í ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé, ẹ̀bùn mímọ́ láti orí tèmi mọ́ wá, àti tó bẹ̀ jẹ́ ìkòrò sí ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè báyìí, àti bẹ̀rẹ̀ sí kórè báyìí, àní orúkọ jẹ́ àti bẹ̀rẹ̀ sí kó àwọn òrè kórè wọn báyìí, àní tó bẹ̀ ní orúkọ jẹ́ ìkòrò sí ẹ̀gbà débi pé àmọ́yé gbà àwọn ènìyàn lọ́dọ̀ gbà àwọn ènìyàn, àwọn ọmọ jàǹfà nínú rẹ̀, ayé wọn ló sì mọ yí padà sí wọn náà wà láyé tí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọn lódìdí, èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọn lódìdí. Àní gbogbo tí ṣe rere mi láì mú ìnira yóò kan dání, àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, gbogbo rere gbogbo tó kọ́ gbogbo ẹ̀fọ́ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ báyìí, ìgbéga ayọ̀ gbégbé ògo kọ́ bẹ̀rẹ̀ sí mi gbogbo ọ̀nà, àní tẹ̀síwájú rere àní kọ́ bẹ̀rẹ̀ sí mi, àní kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ọ̀lù ògo gbéga bọ́ọ̀lù gbéga, inú àṣẹ bọ́ọ̀lù ṣe àti gbogbo àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni, àní orúkọ Jésù ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó dá iṣẹ́ rẹ̀ lọ́wọ́ yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, tó bẹ̀ jẹ́ kò sí báyìí, ìkórè tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ìgbéga ṣológo rẹ̀ yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́, àní gbogbo ògo táwọn ọ̀rọ̀ ìṣáájú ni ìtọ́ ẹgbẹ́ òtí mo rí lòtí wọn bá ṣe ni, àní kọ́ bẹ̀rẹ̀ sí jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Jésù Kristi, ẹ̀mí mímọ́, ní ìṣera yín lọ́kan gẹ́gẹ́ bí ó sì wà ní àkóso yìí pé wákàtí náà dé tán láti sọ ọmọ ènìyàn lógo. Bẹ̀rẹ̀ láti inú oṣù karùn lọ, ẹbẹ̀ ṣíṣe bí lógo ìtọ́ tayọ. Ìtọ́ bẹ́ẹ̀ débi wípé nínú ìran mi, Màá tayọ ju gbogbo àwọn arákùnrin mi lọ. Ẹ bẹ̀ ṣe ṣe bí lógo èyí tó tayọ tó pẹ́ àti fi rẹ̀ pé wákàtí náà dé láti sọ mi ènìyàn lógo. Ọlọ́run Jésù Kristi ẹ̀mí mọ́ ní ìṣẹ́ ọkàn ya, ẹ bẹ̀ ṣe ṣe bí lógo èyí tó tayọ ju gbogbo ènìyàn nínú ràn mi, tó bẹ́ẹ̀ débi wípé ànítẹ́nikẹ́ni ò gbéṣe nínú ràn mi báyìí, ó yá kọ́ bẹ́ẹ̀ ṣe di gbígbéṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé láti ẹnu Jésù Kristi, àní wákàtí náà títàn, àní láti sọ mi ènìyàn lógo. Ó yá Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Jésù Kristi, ìwọ tí gbogbo agbára yàtọ̀ níbẹ̀ lọ, olùgbàlà aráyé, ìwọ bọ́ ti Jésù Kristi, ọmọ tí Násárẹ́tì, ti aláàánú olùrọ̀fẹ́, ẹ̀mí mímọ́ o, àní ní ìṣẹ̀rẹ̀ ayé lọ́kàn, ó yá àní ẹ̀bẹ̀rẹ̀ sí ṣe mí lógo ní orúkọ ti Jésù Kristi, àní ẹ̀bẹ̀rẹ̀ sí ṣe mí lógo tó ga tó tayọ jùlọ, àní ògo tó tayọ, àní láti àkọ́kọ́ lọ ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo, àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní nínú ràn mi, àní kò ní sẹ́ni tí ológo tó mi, àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo tó tayọ ju gbogbo ènìyàn lọ nínú ràn mi, àní ẹ̀ṣẹ̀ mí lógo tó tayọ ju gbogbo ènìyàn nínú ràn mi, àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní oore gbogbo, àní láti mọ̀ ṣàṣúrẹ̀ nínú ní ti ṣe, àní ó bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ fún mi, àní nígbà gbogbo ní gbogbo náà. Olúwa Ọlọ́run ayérayé o, Jésù Kristi ẹ̀mí mímọ́ ní ìṣẹ́ lọ́kàn, ó yá àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo báyìí, àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo, àní ògo tó tayọ ju gbogbo ènìyàn lọ nínú ràn mi, ògo tẹ́nikẹ́ni ò rí iṣẹ́ rí nínú ràn mi, ògo tẹ́nikẹ́ni ò rí lọ́ọ̀rí nínú ràn mi, ní orúkọ Jésù ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi tayọ báyìí, àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo yẹn báyìí, àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo yẹn báyìí, Olúwa ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo báyìí, àní Jésù Kristi Ọlọ́run ẹ̀mí mímọ́, àní ní ìṣẹ́ lọ́kàn ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo, àní ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo, ògo tó tayọ pátápátá lọ́pọ̀lọpọ̀ ló bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé àní nínú ràn mi àkótí ìlú rẹ̀ rí, àní bẹ́ẹ̀ kí ló nínú rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo báyìí, bẹ̀rẹ̀ láti inú oṣù yìí lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé wákàtí náà tó, ọ̀yà àní ẹ̀ṣẹ̀ lọ́kàn ẹ̀bẹ̀rẹ̀ ṣe mí lógo tó ga tó tayọ jùlọ, àní láti mọ̀ ìgbà ní gbogbo náà láti mọ̀ ṣe rí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ayérayé o, Jésù Kristi tí gbogbo agbára yàtọ̀ ti ń bẹ ní ìkáwọ́ rẹ̀, ẹ̀mí mímọ́ tí gbogbo agbára tá a fi gbọ́ ní olùtùnú, olùrànlọ́wọ́ àti olùkọ́ni ni, bóyá ẹ ṣera yín lọ́kàn ní gbogbo ọ̀nà, bóyá ẹ bẹ̀rẹ̀ sí mú mi tinú ògo bọ́nú ògo lọ́la bọ́nú gbéga ní òṣèlú bọ́sù rere, gbogbo ògo tó yẹ káwọn ọ̀rẹ́ ṣàjọ yẹn kúrò tí wọn ò rí lónìí, bóyá gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Ohun rere tẹ́nìkẹ́ni ò gbéṣe nínú ọ̀rọ̀ mi, akọ́ bẹ̀rẹ̀ sí di kémi kí n bẹ̀rẹ̀ sí ní gbéṣe láti àkókò yìí lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo àgbáyé kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ ìpè lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run kan alààyè ni kì í sọ Ọlọ́run ògún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé o, àyè tí gbogbo agbára àyè tó fi ń jẹ́ Ọlọ́run ni, àyè láyé àti lọ́run ni tí ó sàlágbára kankan lẹ́yìn rẹ̀ mọ́. Jésù Kristi, gbogbo agbára ayé àtọ̀run tó bẹ ní kàwọ́ rẹ̀ ni, ìwọ tí ń ṣe Jésù Kristi olùgbàlà aláàánú olùlọ́run jùlọ ni, ẹ̀mí mímọ́ tí gbogbo agbára tá fi fún láti mọ́jọ́ olùtùnú, olùkọ́ àti olùdarí ni, àyè ní ìṣẹ́ra ayé lọ́kàn ní orúkọ Jésù Kristi. Ó yá àyè ẹ̀bẹ̀ sí ṣe mí lógo, ẹ̀bẹ̀ sí mú mi tí lógo bọ́nú ògo, àyè lọ́la bọ́nú ọlá, àyè gbogbo ògo pátápátá, àyè ẹ̀bẹ̀ sí mú mi rí wọn lọ́wọ́, àyè tí ẹ mọ gbogbo àwọn ògo táwọn ọ̀rọ̀ ìṣáájú ni tẹkùn òtún òru lónìí, àní orúkọ Jésù gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí lòdì lófin báyìí, àní ẹ̀ṣẹ́ gbogbo agbára àti ẹ̀mí jọ́ lọ́rùn ni, àní gbogbo agbára ìkọlù bẹ́ẹ̀ káwọn Jésù Kristi ẹ̀mọ́ tí gbogbo agbára fúláṣí mojú olùtún àtúkọ́ ni, àní ìṣẹ̀lẹ̀ kan, àní ẹ̀ lò lórí ayé mi báyìí, àyè kọ́bẹ̀ sí gbàmí láti mọ orógo lọ, àní kí bẹ̀rẹ̀ sí tinú ògo bẹ̀rẹ̀ sí go, ẹ̀bẹ̀ sí mú mi tinú ògo bọ́ọ̀lù ògo lọ́la bọ́ọ̀lù àdúgbèga bọ́ọ̀lù gbèga, àní kí mi bẹ̀rẹ̀ sí rógo lọ, àní àti sèmi àti gbogbo àwọn ọ̀rọ̀ ìṣáájú wọn ti lọ tí ẹ̀kún òru lónìí, àní gbogbo kọ́bẹ̀ sí dílò fún mi tó bẹ́ẹ̀ débi wípé kí ni àní owó lórí tẹ́nìkẹ́ni ògbéṣe nínú rà mi, àní kọ́bẹ̀ sí yọrọ fún mi láti mọ gbéṣe, àní ìgbéga tó ẹnìkẹ́ni òrì nínú rà mi, àní kí bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, àní orúkọ Jésù ní gbogbo ọ̀rọ̀ àjíjẹni títa lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ayé mi, ìjẹ́nìkẹ́ni ló mú wàlẹ̀ ní ọjà wàlẹ̀ mọ́. Olóòrùn ayé rẹ̀ Jésù Kristi ẹ̀mí mímọ́ ní ìṣẹ̀lẹ̀ kan, ẹ lo gbogbo agbára ẹni tẹ́ fi jẹ́ Ọlọ́run tẹ́ fi jẹ́ mẹ́ta lọ́kàn ni, ẹ̀yà àní bẹ̀ ṣe mí lógo, ẹ̀bẹ̀ sí mọ́ mi tí lógo mọ́ lógo, ìdọ́lá bọ́nọ́lá, inú gbẹ̀gà bọ́nù gbẹ̀gà, inú gbogbo bọ́nù kùnú ìṣòro inú ìṣòro lè bọ́sùn ìṣòro lè ayé mi tó bọ̀rọ̀ wálẹ̀ mọ́ṣẹ́ ní orúkọ Jésù Kristi, àyẹ̀bẹ̀ sí mọ́ mi tí lógo bọ́nù ògo, ìdọ́lá bọ́nọ́lá, inú gbẹ̀gà bọ́nù gbẹ̀gà, inú ìṣòro bọ́sùn ní gbogbo ọ̀nà tí wọ́n. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àtẹnu Jésù Kristi wípé wákàtí náà dé tán láti ṣọmọ ènìyàn lógo. Ìtọ́ túmọ̀ sí wípé bẹ̀rẹ̀ láti ní oṣù lọ, Ọlọ́run ti ṣe mí lógo, Jésù ti ṣe mí lógo, Ẹ̀mí ti ṣe mí lógo, kò èmi ò tún ṣe wálẹ̀ mọ́. Ó yá, gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, mo pa ní àṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe rẹ̀ ayé mi wá fún mi. Gbọ́ mi dáadáa. Jésù sọ pé wákàtí náà dé tán láti ṣe ọmọ ènìyàn lógo. So èyí ń fìdí rẹ̀ múlẹ̀ wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ọlọ́run alààyè Jésù Kristi ẹ̀mí mímọ́, wọ́n ti ṣe mí lógo bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún yìí lọ. Ó yá, gbogbo tọ́nà ń dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ náà pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ gbogbo wá fún mi. Èyí tí ọkàn mi ń gbògbẹ fún, èyí tí ayé mi nílò, èyí tí èmi gángan retí àti tí ń retí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àṣírí ayọ̀, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Nítorí pé èmi ò ṣe dájú, èmi ò ṣe ní rárá mọ́, nítorí pé a ti ṣe mí lógo látọwọ́ Jésù Kristi, látọwọ́ Ọlọ́run àti ẹ̀mí mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Jésù Kristi.
A ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹ̀rí Jésù Kristi pé wákàtí náà dé àyè láti sọ mi ènìyàn lógo.
Olúwa Ọlọ́run àánú bàbá, wákàtí náà láti ṣe ní orúkọ Jésù láti mi bàbá.
Ètò fìdí rẹ̀ múlẹ̀ wípé àìní tí èmi Ọlọ́run àlàyé Jésù Kristi ẹ̀mí mímọ́, àìní wọ́n ti ṣe mí lógo, àìní ògo mi ti bóyá ẹni tí ò mú wálẹ̀ mọ́ kò ṣe mọ́.
Olúwa Ọlọ́run ó ti ṣe mí lógo. Olúwa, ẹni tí ó mú wálẹ̀ kò ṣe mọ́.
Èyí mo ṣe pa láṣẹ o ní orúkọ ti Jésù Kristi, ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́ Ọlọ́run pápátá, àìní ohun gbogbo tọ́lọ̀ dá pápátá, àṣẹ ni mo pè mí ọ̀dà lábàá.
Mo sì pa láṣẹ o ní orúkọ Jésù. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè bàbá.
Ọ̀yá, láti bí gbogbo wa, àní ẹ̀bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti rí ayé mi wá fún mi ṣe.
Àṣẹ ni mo pa o. Láti gbogbo ẹbẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi wà.
Ọ̀yá, àní ẹ̀bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti rí ayé mi wá fún mi.
Ẹ̀tọ́ ìrì ayé mi ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́.
Ohun rere gbogbo tí ayé mi nílò, àní ohun rere gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún, ohun rere gbogbo àní tí mo ń dáyọ̀ yẹ mi tó yẹ mi ògo Ọlọ́run sẹ́, àní láti mọ mi tinú ògo bọ́ọ̀lù ògo, láti mọ mi tinú abọ́lọ́lá, àní láti mọ fọ̀ nínú ògo àní tó tàti wá lọ, àní láti mọ ṣe gbogbo nínú ògo tàti wá lọ.
Ohun rere gbogbo tí ọkàn mi gbòǹgbẹ fún. Ohun gbogbo tí tó yẹ mí ògo Ọlọ́run. Olúwa, láti máa tinú ògo bọ́ sínú ògo bàbá. Láti máa ṣe ohun gbogbo nínú ògo, mo pa láṣẹ ni.
Ọ̀yá, mo pa àṣẹ ní mi ò dábàá ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí kó gbogbo wọn tọ̀ mí wá báyìí, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo wá fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo wá fún mi, àní gbogbo ọ̀dọ̀, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo wá fún mi, àní gbogbo rere ayọ̀, àní gbogbo rere ògo, àní gbogbo rere mímọ́ ni àní tí ayé mi nílò tọkàn gbogbo fún ni, àní láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù gbéga bọ́ọ̀lù gbéga, àní gbogbo tíṣẹ́ wọlé mọ́ pálá àṣẹ fún yẹn lọ́mọ ẹ̀bẹ̀ sí kó wá fún mi sẹ́, àní kọjá lọ sí gbogbo ọ̀nà ẹ̀bẹ̀ sí kó wá fún mi, àní gbogbo tíṣẹ́ tó àti pé àti èmi tó bá káàkiri mi gbogbo ni, ọ̀yà, àní ẹ̀bẹ̀ sí lọ́mọ gbà wá fún mi báyìí, àní ẹ̀bẹ̀ sí gbà wá fún mi báyìí, àní ẹ̀bẹ̀ sí gbà wá fún mi báyìí, àní ẹ̀bẹ̀ sí gbà wá fún mi báyìí, ní orúkọ Jésù mọ́ pálá àṣẹ ẹ̀bẹ̀ sí gbà fún mi.
Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn tọ̀ mí wá bàbá. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn tọ̀ mí wá. Ní orúkọ Jésù, gbogbo rere ayọ̀, gbogbo rere ògo, ní orúkọ táyé mi nílò, tọkàn mi gbòǹgbẹ fún mi bàbá. Ní orúkọ Jésù, mo pa láṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi bàbá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi bàbá. Ẹ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi bàbá. Ní orúkọ Jésù, mo pa láṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi bàbá.
Ìjọba àní wákàtí náà ni o àti ṣe mí lógo látọwọ́ Jésù Kristi, àti ṣe mí lógo látọwọ́ Ọlọ́run alààyè wa, àti ṣe mí lógo nípasẹ̀ ti ẹ̀mí mímọ́ wa.
A ti ṣe mí lógo lọ́wọ́ Ọlọ́run alààyè bàbá.
Àìní ẹnikẹ́ni ò lè dá mi dúró àbí tí mi lọ́ọ̀dẹ̀ mi lọ́nà mọ́, àní kò sí èmi àti ìdíwọ́ kankan fún mi mọ́.
Ní orúkọ Jésù, ẹnikẹ́ni ò lè dí mi lọ́nà.
Ọ̀yá, àní láti mọ tí láti mọ dá mi dúró sórí láti náà fà kó mi tó fi mọ́.
Ẹnikẹ́ni ò lè dá mi dúró mọ́. Láti máa dá mi dúró, láti máa fàkókò mi ṣòfò.
Ọ̀yá, àní mo ṣe báyà ṣe ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́nà dá pápátá, ọ̀yá, àní gbogbo tí ṣe ayé mi bá ẹ̀bẹ̀rẹ̀ sí kò wá fún mi sẹ́yìn, ẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n lé mi lọ́wọ́.
Ní orúkọ Jésù, ohun gbogbo tí ń ṣiṣẹ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́.
Àní bí gbogbo tí ẹ̀tọ́ mi wà káàkiri, ọ̀yá, ẹ kọjá lọ sí ẹlẹ́mọ̀ gbà wá fún mi sẹ́yìn, ẹlẹ́mọ̀ gbà wá fún mi báyìí, ẹlẹ́mọ̀ gbà wá fún mi.
Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà káàkiri, ẹ lọ máa gbà wá fún mi bàbá.
Òróró àní tọ́tọ́ bí tọ́tọ́ sí mi tọ́ yẹ lóṣẹ̀, àní ògo lọ́wọ́ láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo lọ́wọ́ bọ́ọ̀lù gbéga bọ́ọ̀lù gbéga, ètí gbogbo ẹ̀ fi lè mọ̀ pé àyè lóòótọ́ àti àlàyé ní Ọlọ́run tí mo ti ṣe.
Ohun rere tó yọ mí, tó yẹ mí bàbá, gbogbo ẹ̀ yọ̀ǹda rẹ̀ fún mi bàbá.
Ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo wá fún mi, mọ́ pálá mi ò dá lábàá ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn wá fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì kàmí lára ní kankan láti mú jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì mú tọ̀rọ̀ lọ, tẹ́fì mọ́ mú ọ̀rọ̀ wá sí mú ṣe nínú ayé mi lọ́gánlọ́gán, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Ìtọ́ ká ti kọ́ nípa tèmi pé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá tí ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run àlè mímọ́ rí gbà, àtìlẹ́yìn láti ṣé Olúwa tí ṣe àtìlẹ́yìn Ọlọ́run àlè mímọ́ rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. So ní ti tèmi, àti ṣe mí lógo látọwọ́ Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́, ìdádúró àbídìwọ́ àbídìnà kankan kò sí mọ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè ṣe ìbàjẹ́ àti ìnira fún mi. Bẹ́ẹ̀ ni kẹ́ta sì pè mí lọ́jọ́ àní àlọ́ sí ẹ̀mí ojú mo ti pa láṣẹ. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yẹ ni oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Jésù Kristi.
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà, gbogbo ẹ̀yin áńgẹ́lì àyíká yẹn láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi dà, gbogbo ẹ̀yin ẹnikẹ́ni tá yẹn láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi dà, àyìn láti mọ mọ́ àní kí gbogbo ṣíṣe ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí wà lè kó bẹ̀rẹ̀ sí ní rẹ̀ gbà ní òtún àti lódodo gẹ́gẹ́ bí àsìfìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́.
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tá a ti yàn láti tá a yàn láti máa jíṣẹ́ bàbá, láti máa mú ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè bàbá. Kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà bàbá.
Àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti ṣòro àkébẹ̀rẹ̀ sí ní rẹ̀ ní gbogbo ọ̀nà mi gbogbo tí ó bá ṣe àti wá lọ, àyìn láti mọ ṣẹ̀ṣọ́ rẹ̀ nígbà gbogbo àti wá lọ.
Àtìlẹ́yìn Ọlọ́run alààyè bàbá kí n bẹ̀rẹ̀ sí ní rí ní gbogbo ọ̀nà láti máa ṣàṣeyọrí rẹ̀.
Ó sọ̀rọ̀ ọmọ padà àṣẹ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi bàbá.
Ẹ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí kẹ́mẹ́ láti mọ jíṣẹ́ mi fún báyìí, àní ẹ̀bẹ̀rẹ̀ sí kẹ́mẹ́ láti mọ jíṣẹ́ mi fún báyìí, àní ẹ̀bẹ̀rẹ̀ sí kẹ́mẹ́ láti mọ jíṣẹ́ mi fún báyìí.
Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi máa kàn mí lára lọ́gán bàbá.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi mọ kàmí lára lọ́kàn, àní láti mọ jíṣẹ́ mi fún yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àìtẹ́ fi mọ kàmí lára lọ́kàn láti mọ jíṣẹ́ mi fún ẹ̀bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ bàbá.
Èyí tó ní pé èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe jí lọ́wọ́ mọ́, èmi ò ṣe tẹ̀lọ̀ mọ́, àní láti mọ ṣe rere, àní láti mọ tinúgbò, láti mọ tinúgbò abọ́ni gbéga.
Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi bàbá. Èmi ò ṣe dá dúró mọ́, èmi ò sì dí lọ́wọ́ mọ́ bàbá.
Ìjọba pé Ọlọ́run ti ṣe mí lógo, àjẹsù ṣe mí lógo, ẹ̀gbọ́n ti ṣe mí lógo, àní ògo mi kì í ṣògo àìtẹ́nikẹ́ni lè dáwọ́ bò mọ́.
Láti máa ṣe rere, láti máa Ọlọ́run ti ṣe mí lógo, ẹ̀mọ́ ti ṣe mí lógo. Ògo mi kì í ṣe ẹni tẹ́ ẹ lè dá ọwọ́ bò mọ́.
Èyí mo ṣe paláṣẹ orúkọ Jésù Kristi. Gbogbo ẹni tí ń ṣe oníṣẹ́ ayọ̀ mi, àńgẹ́lì Iṣẹ́ ayọ̀ mi, àní ẹbẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi báyìí, ẹbẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi báyìí, ẹbẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún báyìí.
Gbogbo ẹ̀yin tí ń ṣe oníṣẹ́
Ebi ń ṣe ni tí àní ó wà láti mọ wá gbọ́ ìran mọ́, àbí láti mọ gbọ́ ìlérí mọ́. Àní mi ti wà nínú ìmúṣẹ ìrẹ́ báyìí, àní mi ti wà lórí ilẹ̀ ìlérí mi ṣe. Ọ̀yá ẹbẹ̀ kórè ayọ̀ mi wá fún mi ṣe, ẹbẹ̀ sáwọn iṣẹ́ mi fún báyìí. Iṣẹ́ ayọ̀ mi, àní láti mọ rí ìrànlọ́wọ́ àti òbí mímọ́ wa gbà, àní iṣẹ́ mi láti mọ láti mọ ẹ̀sìn oṣù oníwà gbà, àti ìṣètò Ọlọ́run àlàyé láti mọ tinú ògbó láti mọ ṣẹṣẹ ayọ̀, àní láti mọ fọ̀ dídùn ògbó láti mọ tinú ògbó abọ́nù ẹbẹ̀ ṣiṣẹ́ mi fún báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mi lẹ́nu mọ́, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mò ń rọ apá Jésù káàkiri ara mi. So ìwọ mọ́ra rẹ, mi mọ́ra mi. Irú dáhùn náà ní dáhùn tí wọ́n fà wọn kan wípé Ọlọ́run fẹ́ràn mi. Àwọn kan àmọ́ bèrè mẹ́rin wípé sọ sáwọn Ọlọ́run fẹ́ràn. Mo mọ́ títì mi, èyí mọ́ títì ẹ. So èmi a ti kọ́ nípa títì mi wípé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mi lẹ́nu mọ́, ní mi lára mọ́, pè mí lẹ́jọ́, fi mí sùn mọ́, nítorí pé kí ni mò ń rọ apá Kristi káàkiri ara mi, nítorí pé kí ni àti dàmí láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí pé kí ni Jésù ti bọ́ọ̀gù rẹ̀ tí ó ti wá sáyé, ó ti kú, ó ti jìyà láti gbogbo ṣíṣe ìṣòro. So gbogbo tí ń ṣe ìjọba kan àwọn kàní àti ibi ni wọn kò ní àṣẹ kankan lórí ayé mi. Èyí tá a fi fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tó bá pè mí lẹ́jọ́, tó bá pè mí lẹ́jọ́ láti dá mi lẹ́bi, àní òun kan fúnra ẹ̀ ní ó wọnú gbèkùn rẹ̀ lọ, yóò ru ìdálẹ́bi rẹ̀, àwọn yóò sì wọnú gbèkùn lọ. Ìdí mo ṣe ké gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayọnilẹ́nu, aninilára, afogunjani, apọ́nilójú, afàkóẹ̀ni ṣòfò, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní gbọ́ kẹ̀ nígbà yìí wípé oṣù kẹrin ẹ ríṣẹ́ ṣe, nínú oṣù karùn-ún ẹ fẹ́ ríṣẹ́ ṣe, àti ẹ̀yin àti gbogbo ilé àti ọ̀nà àti gbogbo agbá àtijọba àti ìgbìmọ̀ yín, ìbínú gbóná ètò òrùn Sódómù àti Gòmórà run, ìbínú gbóná tó run Fáráò àti gbogbo ẹ̀kẹ́ àti ẹ̀sìn run nínú òkun pa ya àìkọ́ bẹ̀ sí irú ẹ̀yin náà báyìí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹgbẹ́ ọmọ pàṣẹ mi ọ̀dà lábàá, àní àti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi wípé kí ni ẹnikẹ́ni ọmọ ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí pé èmi ru àpá Kristi káàkiri ara mi, àti kọ́ nípa tèmi wípé àní èmi ò ṣe dágbé, èmi ò ṣe tílẹ̀, èmi ò ṣe jí lọ́wọ́ mọ́, nítorí pé tí Ọlọ́run àlàlẹ́ mi ṣe, àní ọgbọ́n oore ọ̀fẹ́ àtàwọn èmi ṣe, àní èmi ṣe tẹ́lẹ̀ dá dúró, èmi ṣe dá yọ lẹ́nu, èmi ṣe dá lè nára, èmi ṣe dá lè mọ́ fàkó rẹ̀ ṣòfò mọ́, nítorí pé àní Jésù ti bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ti wá sáyé, ó ti fi àìrógbó sí fẹ́rẹ̀ ṣe tuntun, àní láti gbogbo ṣe ìṣòro náà, ẹ̀mí oore ọ̀fẹ́ àtàánú àti ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ṣe, ó ti dà mí láre, ó ti mú bọ́ lógo ìsàlẹ̀ mi. Ó yá ẹ̀yin wọlé àtúnkọ́ra yín tó tẹ̀ sọ pé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà, ẹ kò ní sinmi, ẹ kò ní jẹ́ yẹn, àní láti mọ yọ mí lẹ́nu, àní láti mọ lè mí lára, láti mọ fi mí sùn, àní láti mọ ṣe ìdúrà àbí dènà fún mi, àní láti mọ fa kíkọ́ àti ọjọ́ mi ṣòfò, nítorí pé ẹ kò sáǹfààní fún láti ríṣẹ́ ṣe lórí ayé mi mọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára yín, àti gbogbo ìjọba yín, àti gbogbo gbìmọ̀ yín, àti ilé àtọ̀nà yín, ní orúkọ Jésù, ya ẹ̀rùn dànù. Àní oore ọ̀fẹ́ àtàlù kákúlọ̀ rẹ̀, àní ẹ̀rùn dànù. Ìbínú gbóná tó run Sódómù àti Gòmórà run ni, àní ìbínú gbóná tó run Fáráò run àti kẹ̀kẹ́ àti ẹsẹ̀ àtàwọn ẹlẹ́sìn nínú òkúta ìkọ̀kọ̀ òfin kò ní, àní kó run yín run báyìí lórúkọ Jésù Kristi, ní akó run yín lórúkọ Jésù Kristi, àní kó run yín lórúkọ Jésù Kristi, àbákọ́ àṣẹ ni, àní kó run yín lórúkọ Jésù Kristi, àní kó run yín lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àníṣe ẹ kò ríṣẹ́ ṣe ní oṣù kẹrin, ẹ ríṣẹ́ ní àwọn oṣù kọjá, àní nínú oṣù karùn-ún tó wá tún tẹ́ tún túnra jì, àní láti mọ gbọ́ra àjọ olú láti mọ yọ ayé mi lẹ́nu. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe ẹni owó kò wù kẹjẹ, ìfẹ́ mọ bọ́lẹ̀ ti súnmọ́ bọ́lẹ̀ ṣe jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, ìfẹ́ mọ bí tẹ́ wà àní kọ̀ọ̀kan mi ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti ilé yín àti ọ̀nà yín àti gbogbo agbára àti ọba àti ìgbìmọ̀ yín àti pẹ́pẹ́ àti ní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Ìbínú tó run Sódómù àti Gòmórà run ni, ìbínú tó run Fáráò run nínú òkun pàdé yà, àní òrùn yín run pápátá, àní oṣù búlù yóò run pápátá, oṣù búlù yóò run pápátá, ẹni yóò kò kẹjẹ kọ̀ọ̀kan mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga fún títóbi rẹ nínú ayé mi, fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ rẹ ibi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó yé mi wípé ìgbà àti àkókò náà ti dé tí wọ́n ṣe mí lógo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìjẹ́ pé mi ò tún ní wálẹ̀ mọ́ bí kò sí pé mi ọmọ tí ní ògo bọ́ ní ògo. Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbígbọ́ tó ń gbọ́ tèmi, fún etí fún gbígbà tó ń gbà tèmi tó ń gbà mí nígbà gbogbo pẹ̀lú ọwọ́ tó wà agbára rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣé, Ayé mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Àjùlọ èmi àdéhùn mo sọ wípé o ṣe. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó sì mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ tí kì í ti ń já wímọ̀ yẹ̀wò, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Olúwa, fún gbogbo àṣepá ìrere tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ní àkókò wọ̀nyí, àní fún ọ̀rọ̀ rẹ bí ètò tó fi bọ́ tó fi kọ́ mi lówó rẹ, pàápàá jùlọ fún gbogbo rà padà ọ̀tún rere tí wọ́n tún rẹ̀ padà ní àkọ́tún òní nípasẹ̀ rẹ, àní fún gbogbo àṣepá tí wọ́n ṣe ní ayé mi, àní láti mú kí àkókò àti ìgbà àti ṣe gbé ìgbé mi kó gbé àní kó jẹ́ àkókò wọ̀nyí láti mọ̀ tí náà bọ́nù náà bọ́nù náà gbéga bọ́nù gbéga. Ìjẹ́ pé àní kò tún ṣiṣẹ́ ẹnikẹ́ni tó tún lè mú mi wálẹ̀ mọ́, àní tó tún lè ṣe ìdúrà àti ìdènà fún mi mọ́, àní fún ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí òfin gbà mí nígbà gbogbo, èyí tó fi gbé mi ró, ìjẹ́ pé sọ mi di ẹni òkè tí ń ga tí ń tayọ tí lékè tí ó sì mọ lékè sà, èyí tí ò lè wálẹ̀ mọ́ lálẹ́. Bàbá, ògo ni fún orúkọ rẹ, ẹ̀yà ògo ni fún orúkọ rẹ. Àjọ bàbá, gba ọpẹ́ àti ẹ̀yìn fún ẹjẹ́ tí kò gbà kọ́wọ́ láti pètè fún ọ̀rẹ́ tí kò gbà kọ́wọ́ láti gbà mí. Olúwa, fún gbogbo ilẹ̀kùn rẹ tí wọ́n ṣe fún mi, ògo ni fún orúkọ rẹ, ní fún orúkọ rẹ. Èyí tí mo ṣe ké orí orúkọ Jésù Kristi, ẹ̀yà mọ̀ gbòògbò lọ síwájú àti síwájú sí, ẹ̀yà mọ̀ ìyá lógo síwájú àti síwájú sí, mọ́tò bá jẹ́rìí agbára bó sì jẹ́rìí agbára rẹ, àtúmọ̀ fi àjùlọ rẹ bó sì fi àjùlọ rẹ hàn. Gbogbo ògo àti láì mọ́tà padà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, mo tún béèrè fún agbára àti àkọ́tún àti lẹ́mìí mímọ́ àti ìjọba àti farahàn rẹ, àìní tuntun àti wọn ọ̀yà tó sọ agbára àti àṣẹ rẹ bá gbèsè kalẹ̀. Èyí náà mímọ́ àtúbọ̀ sọ kalẹ̀ gbèsè kalẹ̀, wàá túbọ̀ mọ náwó agbára ju bó ṣe náwó agbára lọ, wàá túbọ̀ jẹ́rìí wàhálà ju bó ṣe jẹ́rìí wàhálà lọ, títóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí, olùṣàkóso bó ṣe jẹ́ lọ, láti mọ̀ fi ẹnì kọ̀ọ̀kan àmọ̀nà bó ṣe fi àmọ̀nà lọ, láti mọ̀ pọ́ ẹnìkan bó ṣe wà, láti mọ̀ kí gbogbo kó túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ lọ. Ògo ni forúkọ rẹ, bàbá, tó pé ìtìrí bẹ́ẹ̀ títí láwọn ìlú ọmọ orúkọ rẹ ga òṣìṣẹ́ Ọlọ́run. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ayérayé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọ́lọ́run òtítọ́, bàbá àgbà ó, ìwọ lọ́lọ́run òdodo, àtòfarati, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, mò ń kí ọ, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, gbogbo ògo ìyànlá la dá padà sọ́dọ̀ rẹ, àti àwa tí wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà. Bàbá, gba àwọn ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba àwọn ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ̀ gbé ọ̀gá lámọ̀ yorùkọ fún oore rẹ lórí ayé wa, ètí ń sórí àkàkà tán. Bàbá, gba àwọn ọpẹ́ àti ìyìn. Ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn àtògbọ́ pẹ́ láti forúkọ rẹ. Àìmọ̀ ìgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún jíjẹ́ agbára rẹ ní orúkọ Jésù. Bàbá, gba gbogbo ògo. Ó ṣe àìmọ̀yọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìgbà ìrere nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún mọ̀ kò tún mọ̀ nira mọ́, àmọ́ tí inú gbogbo nù gbogbo kẹgbẹ́kẹgbẹ́ kan sí àní agbára àti ẹ̀mí ẹ̀mí sọ́gbà tí láti lè mọ rìn àrìn, láti mọ rìn àrìn yege, láti mọ ṣèfẹ́ Ọlọ́run títí dé ìjọba ọ̀run. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ayé wa àní kò ní darí yàmùyàmọ́ mọ́, ayé wa kò ní máa tún rẹ̀yìn mọ́, sọ̀yọ́ mọ́ tẹ̀síwájú rere ní kẹyìn. Oore ọ̀fẹ́ àti àánú láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo bó sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín,